1982 au 17 février 2019, l'État de la Côte d'Ivoire a reconnu ton mérite, ce qui a fallu ton rappel en 2020. Merci pour le travail abattu dans la sérénité. Maître Gueye Gabriel demeure béni. Saint-Jean Azio, Séverin Azio. On y va. Mozanyo Tigio, Gueye Gabriel Zanyo Tigio, Gueye Zanyo Tigio, Gueye Zanyo Tigio, Gueye Gabriel Mozanyo Tigio Kanda.
Mozanyo Tigio, Moninyo,
Ya boy Gueye boy yo, Dela Gabriel Gueye boy yo, Martina Gueye yo, ye boy yo, Dela ino baya Gueye boy yo Kanda.
Moninyo, Moninyo,
Asu yele nyamo Mokoni masa won yeye, Keko ni masa won, Gueye asu yele nyamo Kanda.
Moninyo, Mozanyo Tigio, Moninyo, Mozanyo Tigio, Moninyo,
Kamudeka o, nuna play idebo manya mo egdegde no, manya mo egdegde no, manya mo egdegde no. Dela Gabriel Gueye manya mo egdegde no.
Mozanyo Tigio, Moninyo,
Mozanyo Tigio, Kamosenu, Sẹ́ẹ̀sùwé, ìgbọ́dọ̀ bí ẹyẹ dájú ẹnu, ní àṣà ìbò kéyì, káwọn dàgà o, mẹ̀yìn wọn ẹ̀kún ọ̀sẹ̀ dẹnu, Martina àṣẹ ó dóhùn mọ̀yàn, dẹ́nà àjẹpọ̀ iye. Mọ̀sányọ́ tìgẹ̀, kéyà sányọ́ tìgẹ̀, kéyà Gabriel sányọ́ tìgẹ̀, kánà, ayọ́sẹ̀ ẹ̀bọ. Kámúsẹ́nu, dẹ́nà mọ̀bí bọ́lá tani ọ̀jì o, ẹ̀mí ẹ̀kẹ́ kìgbà o, ayé ke ìbò ìbò. Mama Pelagie, Zion Richard ke kẹ̀mọ́dẹ́yẹ. Dena Daniel Oji o, ayé ke ìbò ìbò, ayé ke ìyàbò ìbò.
Moninyo,
Président Gilles Grégoire, Dena Daniel Oji o, Papo, Daniel Oji o, Dena Daniel Oji o. Manda Président Choco Fédéral.
Moninyo, Mozanyo Tigio,
Mẹ́rin ó wùrà yìí pléwu. Daniel Plegige, Daniel Plegio, ayi Daniel Plegio. Manda Mika Esake.
Moninyo, Mozanyo Tigio, Moninyo,
Ó wùrà yìí àṣẹ o plewu. Igba kìbó bíbélì ẹgẹ. Ìdájọ́ ni wọ́n yẹ. Suplẹ̀ Saidi le lion. Yẹn sẹ́bó. Manda droge Itoma. Báwo ye bo yo. Ayé bo yo. Dènà ayé bo yo.
Mozanyo Tigio, Moninyo,
Wáyà kún. Ilẹ̀ ìgbẹ́lẹ̀ dùkẹ́ yé ble. Yà sẹ́bó ọ̀gì, yà sẹ́bó ọ̀gì, yà sẹ́bó ọ̀gì.
Mozanyo Tigio, Moninyo,
Kẹ́yìn lẹ́jú bàṣẹ́. Ibo tiẹ̀ sàlẹ̀ lu yé ble. Ṣàfùjẹ́ bo yo kánná. Ọ̀sányọ̀ tìgẹ̀, kéyà sányọ̀ tìgẹ̀, kéyà Gabriel sányọ̀ tìgẹ̀.
Moninyo,
Mẹ́tòlú Jean-Pierre, Kadian Daniel Gio Ayédè. Maître Baouluc, Maître Bo Hubert, Aoussao,
Moninyo, Mozanyo Tigio, Moninyo,
Maman Taye Martine, Ibo Sanfẹ́ de Luyéble, Yo Magno Yebo Yo Kaina.
Mozanyo Tigio, Moninyo,
Maître Siawe Alexis, un mètre n'est pas un centimètre. Sois fort.
Moninyo, Mozanyo Tigio,
Kayi Freki Daniel Gio Solaka. Ayédè, Ayédè, Ayédè.
Ayé ya bo ibo, ayé ya bo ibo, ayé ya bo ibo, ayé ya bo ibo. Moninyo, Mozanyo Tigio, Kuya gbẹ́ kuya, Moninyo, kuya sa ti dìbò ẹ. Moninyo, Mozanyo Tigio, Moninyo, Ke Sandrina oji o, Sandrina oji o, sọ ẹni àdóbà ẹgbà kàdébìlẹ̀ bùrù kẹ̀mbìlà dòbò kẹ̀mbìlà dòbò ẹ̀kú yé dẹ́yìn. Mọ́nà Madam Alúwẹ̀yìn o.
Moninyo, Mozanyo Moninyo,
Ke Elvija oji o. Iye Adiza ju, Elvija oji oji oji.
Moninyo, Mozanyo Moninyo,
Mọ́nà Madam Maye. Marina oji o.
Moninyo,
Ke Adiza ju, Marina oji o.
Moninyo,
Ke Grace.
Kay Laura Fleur, Kay Boris Baker,
Ke Cyril. Costa Cyril. Didomi de Babli Faya.
Moninyo, Tigio, Moninyo,
Asọ ẹdẹ o.
Suba, Suba, Ọ̀gẹ́gẹ́, Suba, Ọ̀gẹ́gẹ́, Suba. Mọ̀sányọ̀ tìgẹ̀, kéyà sányọ̀ tìgẹ̀, kéyà Gabriel sányọ̀ tìgẹ̀, Gánà.
Mozanyo Tigio, Moninyo,
Kéyì mata wọ ẹgbẹ́ ya player, kéyì Gabriel mata wọ ẹgbẹ́ ya player, kéyì Sakudia ta wọ ẹgbẹ́ ya player.
Gay na jihade, gay na jihade, gay Gabriel na jihade. Yanye.
Money
Wọ́n yẹn kò mọ ní wọ́n sàn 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 sàn. Gay Daniel, gay Daniel, gay Gabriel Daniel, play. Ọ̀sányàn tèké, gay Azanyàn tèké, gay Gabriel Azanyàn tèké.
Money
Maman Table Philomène, Madame Colette, Papa Bois Naolu, de Yakro.
Money
Maman Fléa Jeanne Daniel, Gio Gaïna. Monsieur et Madame Bois Mathurin aux États-Unis. Les belles femmes de Gagna, Amosso Aide, Kay Elodie Chantal et Flore Ziei, Amélie et Dorcas, Madame Paou Christine, Maman Rosalie, Maman Hélène, Maman Edaxi, Ziei Agathe, Madame Dolou Eric, Madame Siae Paulin, Amosso Aide, Madame Desaï Pakom, Tina, l'animatrice Choco, Abebo de Babli Faya, Amo Azuaya, Sopito de Djibobi, Kaine Kogogogo, on est quoi bato gbèsè ọbẹ̀ yẹ, Kaine kọ́ bato gbèsè ọbẹ̀ yẹ, Lela gbèsè ọbẹ̀ yẹ, Wẹ̀là gbèsè ọbẹ̀ yẹ, Kéyì àtàwọn ẹ̀gbẹ́ ya pépé yẹn.
Money Money
Mọ̀sányọ́ tèké, Kéyì àsányọ́ tèké, Kéyì Gabriel sanyọ́ tèké, Kánda. Kéyì Bosio Wilson Ẹ̀fọ́ Kenya, en avant Doké, les formations crédibles. Edwige Fléant, l'animatrice attitrée. Le micro n'a plus de secret pour toi.
Money
Papa Sie Eloi, Gigonde moi, Amoy Gay Frédéric, Amodion Lodge. Tonton Théo Victor, on est ensemble.
Money
Maman Amy Mamblé, la PCE très très forte.
Money
Président Alain Ma, Aseo Gane.
Money
Keya Sanyo Tege, Keya Gabriel Sanyo Tege.
Money
Tonton